Ta ni èèyàn lè finú tán nílé ayé?
Jọ, kí ló fa ìbéèrè yẹn sórí ọ̀rọ̀ yẹn ó deep.
Kí ló dé tí o máa jẹ́ kí ìyàwó ẹ̀ kó máa complain? Obìnrin wọ́n like ọkùnrin tó jẹ́ pé wọ́n máa gbági mọ́lù wọn.
Kálùjọ ìyàwó ilé bá dùn tí lù bá bẹ́ ńkọ́ kí n lu ìyàwó mi bẹ́.
Kí ló dé tó kí n lo wedding ring ẹ?
Wedding ring. So nísìnyí mo gbọ́dọ̀ lo wedding ring tí bá ń jáde. So gbogbo àgbáyé máa mọ̀ wípé mo ti marry.
Tí ẹ bá tiẹ̀ wá mọ gbogbo èèyàn, tí ẹ mọ mọ̀dámù ni, tí ẹ mọ̀ pé ó ná bí ayé ọ̀run ni, bó ṣe wà ń kò lè jẹ́ èèyàn mọ́ o, torí pé tọ́gà ti lò sí lára kò lè jẹ́ ó jẹ́ èèyàn mọ́.
Ooo, mo fẹ́ gbọ́, mo ti tó.
Mi ò fẹ́ kó lọ síbi iṣẹ́ yẹn mọ́.
Kò sí bàbá ńlá kú àti ìyá ńlá kú ẹni tó lè stop mi láti má lọ síbi iṣẹ́ yẹn mọ́.
Tell me you love me.
Wọn ò tí ì bíire nígbà tí o fẹ́ kú, a sọ pé I love you.
Èmi lèmi bí ọmọ ti tèmi torí kàkà kí kú bá jẹ sẹ̀sẹ̀ ni á yà wọ́n fi ṣàwàdànù ni.
Màmá ẹ dákẹ́, má sọ bẹ́ẹ̀ mọ́, tẹ́ bá tún dọ́ṣọ́gbọ́ ẹ̀ fi ṣòro, ilẹ̀ á ga jù yín lọ.
Ṣe rí oríta kò yé mi ni mo wà yìí, tí n bá ló yé mi, mo parọ́ ni.
Àràpà túra mú ni odò ń gbárèrè, òun láti túra mú.
Ó mọ nǹkan tó ń wá.
Kí ni nǹkan tí mò ń wá?
Torí pé ó máa ṣeré.